Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó tún ti jọ̀tún tó jọ̀tún nílùú mi, mo tún jẹ́ yọ ọkọ ẹ. Kí ló fẹ́ gbà tó ṣe pé wọn ò kó ẹ tó ṣé wọ́n máa kó ẹ, wọ́n máa jẹ́ kó mọ̀ pé ó ro ní yọkọ pé kó máa fún mi ní ọwọ́ ni tó tún jọ̀tún nílùú mi. Ṣé bó ó gbọ́gbọ́ ni wọ́n máa tún kọrin fún mi. Ó mọ ọmọ ìyá ọkọ wàá máa kọrin, ìyá ọkọ mi olójú pòǹpò, Ọlọ́run má jẹ́ àtẹ́lẹwọ́ ara wa, ìyá ọkọ mi olórí pòǹpò. Wàá máa kọrin fún mi bẹ́ẹ̀. Ìwọ máa kọrin lórí iṣẹ́ yẹn, máa sọ pé ọ̀rẹ́ mi ṣé bómi lọ́lọ́, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, èmi mo ní ọ̀rẹ́ mi má dà wọ́n á lè jà. Wọ́n rò pa lè jà ni èmi àti ẹ kọ́. Ìbéèrè kò fàjà láàrin èmi àti ẹ. Kí ló dé tó fi jẹ́ pé gbogbo ilé tó máa ń gbé fọ́tò ẹ̀ sí, aṣọ pupa bíi gúrú màrájì ló máa ń wọ̀ ń bẹ́? Ṣé bí ìbéèrè ò fàjà àbí madam amọ̀rí bí ẹ bí ẹ bí ẹ bí ẹ jẹ́ ṣé bọ́ mi lọ́la ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé bẹ́ mi lọ́la ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, èmi mo ní ẹ wọ́n dà wọ́n ní èmi àti ẹ. Ẹ̀yin òyìn ẹ fi ojú síbi ibẹ̀ yẹn dáadáa. Wọ́n ní ọkọ lé fún Fọlá ọ̀rẹ́ mi, fọ́lì ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi kẹta, ọ̀rẹ́ mi nu èmi àti òjẹjà gbàkísìn orúkọ mo ti gbèjẹ ẹjẹ ló ṣe flux, ẹ má dà wọn lóhùn. Wọ́n wá gbé ilé fọ́tò tó máa tún máa ṣòwò, fọ́tò pupa yìí ni mo ti ní kí ló ṣẹlẹ̀. Àwọn èèyàn ẹ̀ fojú sí fọ́tò yẹn ni pupa pupa ni, funfun lèmi dẹ̀mọ̀ táńgẹ́lì máa ń jẹ́ áńgẹ́lì tó máa ní ìyá ni ìyá mi, jẹ́bẹ́ mi ló ní ìyá Àjíkẹ́. Ìwọ ò fi fọ́tò yìí ni olóòkọ́lé súnyàn, ogún fọ́tò ògbé lọ ọbẹ̀ kí n tiẹ̀. Ìwọ ni ó kí gbogbo aráàlú, gbogbo aráàlú ẹ ó bọ́njú gbogbo yẹn kó fọ́tò yín ó ti lè fọ́ lọ́gbà yín tẹ́ dáwó pátápátá. Gbogbo á dà fọ́tò síwájú ilé rẹ̀ kúkú sọ ní èdè fọ́tò house gbogbo wa. Èmi mọ̀ ní ìyá, èmi mọ̀ ní ìyá ọkọ mi, bó wù mí máa fọ́ lórí ni wọ́n máa ń kọ, máa kọ fún, wọ́n máa kọ fún. Ẹ̀kọ́ fún mi, èmi mo ní èmi ẹ̀yẹ kan o, èmi mo èmi ṣe bẹ́ẹ̀ mi mo ní ìyá ọkọ mi, bó wù mí máa fọ́ lórí bọ́jú dàrẹ́ ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Gbogbo wa ká kúkú dá fọ́tò lọ lè Fọlá ọ̀rẹ́ mi oníflọ́ọ̀sì yà oníkọ́ńtẹ́ẹ̀tì sọnù, ká kúkú dá fọ́tò wá sílé ẹ̀, torí ìgbà tó kọ́lé fún ẹ sìn látẹnu step látọ̀ fọ́tò wọn ló ń lọ, fọ́tò wọn ló ń lọ. Kí ló dé? Ẹ kọ́ ẹ má ṣe oore kẹ́ jókòó tì í, ẹ má ṣe oore kẹ́ jókòó tì í. Ìjọ tẹ fẹ́ fún wọn ìyá àbèjì tó pààyàn náà, bó ṣe gbé fọ́tò gbẹ̀gàrà rẹ́ẹ̀dì náà, ní kí ló ṣẹlẹ̀? Ẹ tún fún yàn ẹ at the end of the ilé yẹn lé wọn bọ́ta bẹ́ẹ̀ náà ni. Ẹ fẹ́ lọ gbé ráìsì fún yàn ní ṣọ́ọ̀bù, ẹ gbé, ẹ bẹ̀rẹ̀ sí ń gbé fọ́tò wọ̀bẹ̀, ẹni ọ̀nà àfúnyín rẹ̀ sí o fọ́tò wọn náà ẹ yóò yan ẹ nọ́tìsì bẹ̀ yẹn ni. Mo ní kí ló fi ń gbé fọ́tò káàkiri? Kí ló dé? Ó ní láti ṣe gbogbo kí ní ayé ò ṣe mọ́ o. Wọ́n sọ àmọ́ èmi nìyẹn jáde ọ̀rẹ́ mi, gbogbo mi tó bá lọ bá máa gbé fọ́tò lọ bẹ̀ ní kí ló ṣẹlẹ̀? Àwa náà ń ṣoore. Ẹni mo ti ṣe give away kọjá. Ẹbí lọ́wọ́ ọ̀rẹ́ mi tí mo lọ, mo ti ṣe give away kọjá lẹ́nìí. Mo kàn sọ fún wọn ni pé tí bá sì lọ, ẹ bá ṣe ẹ̀ ṣó wa, tí má sì wò pọ́n eléyìí, àwọn mo ti bá ń ṣe ẹ̀, mo ń bá ń ṣe ẹ̀ o. Wọ́n dẹ̀ ń wá sínú bọ́ọ̀sì mi. Ẹni mo ti ṣe gbè lọ́wọ́ wọn tí mo fún, mo ti ṣe everybody, mo kàn ṣe èwo òun lélẹ̀. Ṣé mo pé onírú ọ̀nà máa ní ẹjẹ́ ń bo ojú kíní wọn ń bọ̀. Ìfẹ́ burúkọ wọn mi mọ bí ṣe fẹ́ bùkẹ́ má lọ rúrúkọ ẹni ẹlẹ́ni mi. Onírú ọ̀nà máa ní kí mo ti ṣe give away kọjá lẹ́nìí. Mi ní kọ́ máa lọ bá mi gbé plákà mi síbẹ̀ káàkiri. Mi kò máa send ẹ̀ sí wọn nígbà ẹlòmí àwọn gbà iṣẹ́ ìṣe oyún madam. Ok, mo ti gbọ́. Ǹjẹ́ ń lọ́wọ́ ẹlòmí péjọ ẹlòmí ẹlẹ́yìn bá wa ṣí ẹ̀ ẹgbà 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 ẹsẹ̀ mi lákàntì yín, torí mo rí pé wọ́n yọ ní pé mi ò mọ dátà ṣe tó ti yé yín. Irú fọ́tò wo nìyẹn?
Ṣé báyìí dẹ àbí èmi ò mọ fọ́tò pupa ni, fọ́tò pupa yìí ni, fíìmù pupa ni àbí o ìyá abọ́yẹ̀bá ayẹyẹ náà kàn án. Ṣó ti yé yín? Àwọn èèyàn dẹ̀, àwọn èèyàn ṣàṣe lé ní kí wọ́n máa ní kó máa lọ bá ń gbé fọ́tò pupa síbẹ̀ káàkiri. You need to change that photo, kó gbé kó lórí fọ́tò pupa. Kí ló dé? Láì ṣe pé ẹni òun kò lè sọ̀rọ̀, kò lè mí, kò lè dún. Ṣe ti sọ ẹgbẹ́ yẹn, ẹ ti wá sọ di, ẹ ti sọ di, ẹ ti sọ di pé ẹgbẹ́ òkùnkùn ni, wípé anybody wọ́ọ̀dì kọ́dẹ̀ kọ́ ló ṣe oore yẹn, oore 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 àgbáyé lóore yẹn. Ó kàn lè gbé fún ni bó ṣe wà ẹ̀kọ́ tí mo notice ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ò mọ̀, ò ní tòjú ni. Tó bá níjú bá a ṣe ń pariwo, ó mọ̀ pé lóòótọ́ ọ̀rẹ́ mi ni. Wàláhì, mo love ẹ̀ gan. Mi nǹkan mọ́ wáì, mi kàn like ẹ ni. Bó mi mọ̀ bí o ti mi mọ̀ nǹkan tó ti gbé mi sínú. Máa káńtó adéṣe ìyẹn náà Dallas King. Mi mọ̀ bí a ṣe ń pariwo tó. Ẹ jẹ́ ká máa gọ́, ẹ jẹ́ ká máa gbogbo gbà tọmọ yẹn ṣe update tó kàn gbé nǹkan lánàá, wọn gbó, ó sáré gbé jáde, ó sáré kalẹ̀ mọ́ wọn ní òun yẹn, ó sáré delete show yẹn, ó sáré bẹ̀bẹ̀, ẹ má bínú olóore mi aláàánú. Olóore olóṣìwò ni wọn náà ń pe ní wákàkiri. Àwọn olóore òfòwò, olóore tí wọ́n jọ omi, olóore tó jẹ́ kó abábẹ́ màmá wọn náà, wọ́n sì ń sànú wọn, help wa, help àgbà tí bàbá ẹ̀ kú kò fún wọn ní wọn ní ẹ̀rọ náà pé náà ó gbójú ni àwọn màmá ó ní wo ọmọ yẹn dẹ̀ náà àwọn èèyàn tó fẹ́ help ẹ̀ gangan nínú team ẹ̀. Mo ní ọkọ tó ní sọ pé tó ń sọ pé wọ́n gbà kan ti sọ fún ni pé wá béèrè fúnra rẹ̀, a máa fún ẹ. Wọn ò fẹ́ gbá tú ẹ̀ mọ́. Ẹ wo àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Màmá kan dídì pèrè ni pé àwọn dídì pé ọmọ yẹn ni pé lọ ṣe show. Àwọn kan àwọn wà, àwọn yẹn ọ̀nà àwọn yẹn ti kó lẹ́yìn ẹ̀, àwọn set àwọn màmá yẹn ti kó lẹ́yìn ẹ̀. Wọ́n dẹ̀ like ọ̀rẹ́ mi fólì, ọ̀rẹ́ mi kẹta, ah, wọ́n máa like ah. Màmá náà rí ibùsọ̀ náà, ó ní ah, àmọ̀rí mo ní o, àwọn ní set àwọn máa ẹ wo, kò sí ìyá kan bí kankan tó máa ń parọ́ pé ọmọ mi irọ́ ni, kò sí mọ́mì ẹ̀ bí kankan o. Àwọn mọ́mì ẹ̀ wọ́n ti wọ́n sí lẹ́yìn ẹ̀wọ̀n wà láì ọ̀dọ̀ mọ́mì ẹ̀ tó jẹ́ pọ́dọ̀ mi náà wà. Tẹ́mi náà ti ní ìyàtọ̀ ń gbọ́ àmọ́ rí kó tó bá ṣàbẹ̀ béèrè mi, má jẹ́ mi ò béèrè irú ẹ̀ o. Ẹ má wàá kó mi mọ́ ẹgbẹ́ yín. Irọ́ o, àwọn òṣègbè òkùnkùn bí nǹkan tẹ́ bá fẹ́ fún mi, ẹ fún mi. Mo mọ bí ṣe máa ń fọ̀wọ̀n ọ̀rẹ́ mi, mo mọ bí ṣe máa ń fọ̀wọ̀n ọ̀rẹ́ mi. Àwọn ọmọ bá ṣe ń kó díẹ̀ dára wa ń bí àbí ẹ̀yàn rẹ̀ yanyan, àwọn òǹṣe òlàòlàòlà o. Irọ́ ni wọn láàfẹ́. Kò sí ìyá kankan bí kan mọ́. Gbogbo àwọn màmá yẹn, gbogbo wọn ti sá lọ, ti wà lọ́dọ̀ Àmọ̀rí. Gbogbo àwọn màmí yẹn, ọ̀dọ̀ Àmọ̀rí náà wà. Tẹ̀pẹ́ wọ́n máa wọ́n wo àní lọ́ba lọ́ba, níjòyè níjòyè, gbogbo wọn kò sí àwọn ìyá yẹn ti lọ ọ̀dọ̀ mi náà, wọn ìyá tó ti lọ. Màmá yẹn ròyìn pé wọn àwọn ìyá yẹn ní Àmọ̀rí ò ní ìyá kẹ àní màmá yẹn ti lọ. Màmá yẹn ibi tó ṣe dé, ibi tó wọn láìkẹ́ dé, àwọn tí wọ́n máa connect ẹ̀ mọ́ lágbájá, connect ẹ̀ mọ́ tàmẹ̀jù, connect ẹ̀ mọ́ eléyìí lòun tún máa kàn wọ́n rò pé ipe kan tó bí òun nílé Fọlá yẹn ni màmá yẹn náà bínú sí pé ah ah, ó ní ọ̀rẹ́ mi ò mọ́ ní ọ̀rẹ́ òde bọ́ ọ̀rẹ́ ẹ̀ sọ fún ọ̀rẹ́ mi máa ń bá sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi ò ọ̀rẹ́ mi mọ nǹkan tó mi mọ nǹkan kí ló ń gbénú ẹ̀ tó mọ̀ pé ọ̀rẹ́ tí ọ̀rẹ́ méjì bá ti ń bára wọn sọ̀rọ̀, ó yẹ kí ọ̀rẹ́ ara wọn máa gbọ́. Lọ́wọ́ máa ní bá bá sọ̀rọ̀ pé ojú gbà wọ́n ti fún àwọn kò sí ìyá kankan bí kan, ẹ má jẹ́ kó gbé yín mọ́ra. Ọwọ́ ọ̀dọ́ mi náà wà. Màámi, ẹ lẹ́ńkẹ́ síbi tẹ́ sí wò mí yẹn o, ẹ má dùn, ẹ má comment o, ẹ ṣe kí ni, ẹ bẹ́ńgó. Ọ̀dọ̀ mi náà wà, mo ti bẹ́ẹ̀ kó wọn wá bí. Àwọn ìyàwó alálùbáríkà ti ó ti jápa sí, ó ti jápa mẹ́tí wá sọ́dọ̀ tèmi. Màámi aláì, àwọn àgbà yín adalẹ́ mà gbogbo mi tẹ́ sí mọ́ náà Ọlọ́run ẹ̀wọ̀ ọ̀rọ̀ máa fún yín ṣe. Ẹ̀yin màámi alálùbáríkà, ẹ ṣeun, ẹ jókòó bọ́. Ẹ̀yin wá nu Ọlọ́run nu, ẹ bá lọ ronú kínú sí mi. Ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ jókòó síbi tẹ́ wà yẹn ni. Kájọ máa ṣe kí ni, kájọ máa gbáládùn ètò Àmọ̀rí. Ọ̀dọ̀ mi náà wà sí, wọ́n ti jápa kó lọ́dọ̀ ẹ̀, wọ́n ti kó lọ́dọ̀ mi náà wà. Ẹ̀yin wá nu bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ti kó lọ́dọ̀ ẹ̀ yẹn. Tẹ́ bá wá gbé mi mọ́ra, ẹ má gbé mi mọ́ra o. Àwọn màmá ti switch, ẹ wọ́n ti switch over àwọn kẹ̀. Màmá yẹn ni Àmọ̀rí o. Mo ní ìwà tó tẹ̀yọ́ kan ń pè mí Àmọ̀rí ẹ́, mo rí i pé ojú olóòótọ́ o, tó bá ti ṣe ń jì lọ́la, mo máa lè ṣe ń jì. Ẹ̀yẹ́ kò máa fàdúrà ràn wá lọ́wọ́ ká má ṣe ń jì ẹ̀ ń lò dá. Mo ti gbọ́. Àwọn ìyá tí wọ́n kéwé in peace, wọ́n ti wà ń bí. Màá ní màmá yẹn tún mú mọ̀yàn òun náà mọ̀. Ìjọ tí mo sọ̀rọ̀ last week yẹn, Ó tẹ̀sí wọn, ọ̀nà ṣá sí blocking ni. Ó fẹ́ mọ̀ bóyá wọn ni mò ń sọ. Sẹ́mo pé mo fẹ́ ṣe mistake dárúkọ wọn níjọ́ tí mo ṣe show ní last week Friday? Ẹ tí wọ́n ti Friday yẹn. Ìgbà tó wá di ìrọ̀lẹ́ Friday, wá message wọn, ẹ ló máa ẹni tí ò kí, ẹni tí ò kí ẹ̀yà ẹ̀ náà yà ṣàṣì blocking. Ọ̀dà nọ́mbà wọn tó ń rí pé ó tún ṣe ẹ̀ ló bá wọn yà ṣàṣì blocking. Wọn náà ya pọ̀ wọn rẹ́ wọn tó kù pé tí yín mélòó, wọn náà ní méjì. Ṣó pé mẹ́rin? Wọn ní kò pẹ́ jẹ́ ọ̀dọ̀ àmọ̀rí ní kókó wà báyìí. Ẹ jẹ́ a máa lọ gbámọ̀rí, àmọ́ ẹ jẹ́ a máa lọ ẹ wo àmọ̀rí ò bá mọ̀ òyìnbó pé ẹ jẹ́ a lọ sọ́dọ̀ àmọ̀rí. Bọ́bá ọba ṣe ọ work in peace, ọ work sí bí ni ọ̀dọ̀ mi náà wà wà báyìí. Màmí, kò sí ìyá kankan pé ẹ̀yin màmá mi, they are here. My mother, they are here. Àwọn kì í ṣe ẹ̀ṣọ́ o, but silent watcher ni wọ́n. Màámi, mi ò sọ orúkọ yín, ẹ má worry. Ah, wọ́n ní we glue with you. Wọ́n glue mọ́ mi ni mo ń gbà mọ́. Ó ní ẹ̀gbọ́n, ó ní we glue with you. Àmọ̀rí làǹsọ lọ́wọ́lọ́wọ́. Ọ wà ń bí, ó ní we glue, ó glue mù pa ni wọ́n yẹn, wọ́n máa ń wò ní wọn ní comment. So ibi náà wà, kò sí ìyá kan bí kankan. 10 million, màmá yẹn níbo ló ti rí 10 million? Má bẹ speaker. Mo kò sọ fún wọn ni pé kí n àmọ́rí tí ò ní ìgbéraga. Irọ́ ìgbé èmi kẹ̀, mo rárá mi lẹ̀ ní ẹgbọ́n tí màmí ẹ kú kalẹ̀ mà. Yes ma. Ah, má kí wọn ni mẹ́sàn-án mi sọ pé ebi màá ti máa pariwo ibẹ̀ ẹ̀ báyìí, máa rẹ́rìn, máa rẹ́rìn bí ẹni tó jẹ́ pé wọ́n rin kó bọ̀ ń fúrò ni. Ìwọ tó bá ti bá mi sọ̀rọ̀ wá kọ́ máa rẹ̀. Màmá mo ní ó dẹ̀ kú lóhùn o. Ṣé mo wọn máa ṣala máa ń sá fún mi mọ́ mi, èmi náà lè yàṣà, ṣùgbọ́n mi yàṣà síbi owó. Kò sí ìyá kan bí kankan mọ́. So ẹ má jẹ́ kí ẹ̀kan my mommy, one of my mommy, no, they are not there, they are even with me. One of your mommy, five of them are with me, none of them are with you again. Sórí àwọn yẹn, ọ̀dọ̀ mi náà wà. Ó ló máa ṣe ṣe ọ̀hún náà ti ready ẹ̀. Wọ́n kàn sọ pé tó bá ta sọ̀hún, àmọ́ ìwà bá mi ta sí nínú àtàsí torí mi ò ní jẹ́ kán gbé yín lọ lóye. Bẹ́ẹ̀ ṣe wà ń bí yẹn ya ẹ kórajọ, ẹ kórajọ òkúlùmù kẹ́ ọ̀dọ̀ mi náà wà. Wọ́n ń gbádùn ṣó mi bíi wọ́n ń gbádùn ẹ̀ bíi tó jẹ́ pé òótọ́ wọ́n ṣe kú lọ́dọ̀ ẹ̀. Torí olóòótọ́ tó bá ti ní òótọ́, ohun èèyàn gidi máa wá bá ẹ̀ ní òótọ́ ọ̀rọ̀. Accountability, transparency, láì ní òótọ́ ọ̀rọ̀ ní ọmọ téèyàn gbọ́dọ̀ fi ẹ̀yìn tì kán wò, ah, ọmọ mi lélẹ́yìí. Nígbà tí wọ́n béèrè ó kọ́kọ́ péré náà béèrè pé kó ṣe o lórí ṣe pé jọkọ̀ fi mọ́tò dà wọ́n níbẹ̀ ni wọ́n ti kọ́kọ́ lanu pé àwọn tún wá bí tó ṣe wá bọ́ wọn nu jẹ́ ni pé báàbù kò sí pé ó tún wá sọ lẹ́njẹ́ mẹ́ta pé àwọn àtẹ̀tí kò lọ́dẹ̀ gbogbo àyẹn o. Àwọn wa ló fẹ́ lọ dé olórí ọlọ́run ṣó tún fẹ́ lọ snatch ẹni lẹ́ni bá ń bá bẹ̀ lọ tí mi àmọ́ rí gbà mí bọ́ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́ mi náà rẹ̀ mi ò jẹ́ dolórí. Ọba tó fẹ́ lọ jí ìyàwó ẹ̀ yẹn máa fojú wọn rí torí wọ́n rí pé wà nílé ọkọ. Ó tún wá sọ́n sí pé ìwọ ọmọ ẹ ọmọ yìí bọ̀ nǹkan tó ń ṣe o, nítorí pé mo sọ fún ẹjọ́ yẹn pé ṣe bó má rí kí ló fẹ́ sún ẹ lọ gbó lórí fún olórí fún ó wá ní ìwọ ò má rí ẹ̀yin kọ̀ọ̀kan fẹ́ra fún 22 years ni. Ọ̀rẹ́ mi, nítorí pé o fẹ́ lọ fọ́ba ló ṣe wá dì náà yẹn ní tó lọ kìsì lámẹ́ Amẹ́ríkà. Ọmọ yìí bójú mi jẹ́, ọ̀rẹ́ mi ó bójú mi jẹ́, ó jẹ́ ń jẹ́ kọ́wọ́n yẹn máa fi ẹ́ bù mí kò dé dá. Ọ̀nàwọn àwọn ò fẹ́ra wọn. Irú marriage òṣì yẹn ṣe ṣókí tí marriage tí ò bá work tẹlomi work. Ó dẹ̀ kọ̀ọ̀kan ọ̀nà ọkọ̀ ọ̀jọ̀ ọkọ̀ skọ́ọ̀tì fún 22 years péré ló sọ péré. Kò sí pé ṣe mọ̀ mí mọ̀ ẹ́ wọ́n ṣe ní tì ní o pé òun ò tiẹ̀ ṣe because nítorí pé o fẹ́ lọ fẹ́ ọba lóde tí sáré deny bàbá bọ̀ deny yìí náà ní nǹkan, nítorí pé o ṣáà nídìí pé o fẹ́ di olórí, o dẹ̀ ti ń wá olórí, wọ́n ti ń bá ẹ wá àwétí náà bóyá bẹ́ẹ̀ Èkó kankan ò lè fẹ́ àwétí náà bá Èkó ìgbèrígbè ìlú kan náà máa lọ torí kò sọ ọba Èkó tó tán wọ́n ti ní gbogbo wọn àti tó bá ṣẹ̀ fi jẹ lọ́la ọ̀la ìwà jẹ kínní ẹ̀ o dẹ̀ ti sáré deny. Ah ah ah, ó ti dàrú lóòótọ́. Àánú ti sáré deny.
Òun ò bá rí o, àwọn kọjọ Scott mi ní ah. Ah. Bọ́dà mi mọ̀ pé fan èèyàn kan sọ fún mi pé iná máa ń wò mí, gbogbo yín ni fans mi sìn. Ọ̀rẹ́ mi bojú mi jẹ́ ni, ẹ má worry, màá bá yín bá wí. Ọ̀rẹ́ mi ni iye kan alábàárùn ẹ̀, èmi àti ẹ̀ ojú méjì báyìí lọ. Ẹ má dá lóhùn. Ó dẹ̀ dínà ìbọ̀dá yẹn láàrin torí pé mo sọ fún ẹ pé ṣé mo wà lé ọkọ, ṣùgbọ́n kó ṣe lọ́mọ ọkọ ẹ kiss ní Amẹ́ríkà jọ yẹn, kí ló tó sọ pé ó fẹ́ jẹ́ olórí mi fẹ́ mi ò kí ń ṣe owó mi ò ń ṣe rándanrandan mi láìkí kíyàn wà lé ọkọ wá sọ pé ẹkọ as in nǹkan tó ń jọra pé ẹkọ ọkọ Scott fún 22 years. Is it possible? Fún 22 years, so ẹ marry gbàtó yẹ ti declare ó lè fọ́ bánsìn ayọ̀ǹde ẹ fọ́ba olórí o, olórí o, olórí. Báwo ni ẹ máa ń kọ́yìn olórí náà? Báwo ni ẹ máa ń kẹ́yìn? Báwo ni ẹ máa ń kẹ́yìn olórí? Sáàkì o, sáàkì o, ó lè ṣe sáàkì ìsìn torí ó ti sọ fún wa pé o ò marry, so ó lè ṣe sáàkì torí ah ah. Ẹ mọ̀ bá mi, good evening. Ẹ mọ̀ bọ́lẹ̀ wà bọ́lẹ̀ tí yín wá ṣẹ́ẹ̀sì bí látàárọ̀ ni yéé. Ọ̀rẹ́ mi sì deny. Ah, ọ̀rẹ́ mi, èmi ò dẹ̀ ń deny o, ń deny eh we are side deny. So nísìn o lè ṣe anything. Mo yàn ọyàn dẹ tíyàn bá sọ pé ẹ o ní ẹ marry pé ìwọ ẹ Abímbọ́lá tó marry, wọ́n dẹ̀ nà ọbẹ̀ ní kíní kan ti bẹ̀rẹ̀ kíní kan, so ìwọ marry, ìwọ mọ mí ní marry. Ah, ọ̀rẹ́ mi, ah, ó fall hand mi o, ó fall hand mi. Ó ní ó ti rántí pé ibẹ̀ ni Ṣẹ́gun ó mú létí Ṣẹ́gun mọ̀. Ah, ọmọ ìwọ̀n láìkẹ́ ó rántí pé ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ àbábú. Ó mú létí Ṣẹ́gun, ó mú létí Ṣẹ́gun, ó mú létí Ṣẹ́gun. Ó rántí ọmọ yẹn, ọ̀rẹ́ mi, ó rántí bàjẹ́. Ah, ó ṣe mistake pẹ̀lú ẹwẹ́ gbàdó sínú mari. Ó lè jẹ́ lórí nsìn afri ẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, afri ẹ̀, èmi free ẹ̀, èmi ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ mi ò free ẹ̀, èmi free ẹ̀, mọ̀pọ̀ ọ̀rẹ́ mi ni ẹ, èmi àti àjọ alẹ̀ pọ̀, èmi free ẹ̀, mo free ẹ̀ láyé àtọ̀run. Ẹ̀dúró, èmi náà máa ti ń pẹ́ lórí live 3 hours. Èèyàn ẹ̀ bá mi share live mi ní 10 share péré, mú dẹ̀ share. Kí ló dé? Ẹ bá mi share show mi ni, ẹ bá wa share show mi. Kí ló dé? Ẹ bá mi share show mi ni, ẹ bá wa share show wa. Ẹ bá wa share show wa.
Classic fashion place. We deal with the uttermost quality befitting for you. We help you get trendy and classy, really classy, and doing that on a budget. With our outfits, we let you slay effortlessly.
Bluetooth mode.
We make you really Anywhere you go, you'll be certainly glad you shopped with us because shopping with us means definitely coming back for more. Contact us today. Follow us on Instagram or send a WhatsApp DM to the details showing on your screen to order yours now.
Káká kòkó kìkì. Gbogbo elétí ìgbọ́ mi tuntun mo gbẹ́dẹ́ o. Ìrètí mo rè pé mi ní Storm Luxury. Eyín lọ bẹ́gùn. Ní Storm lọ̀gá níbi káràkátà àwọn aṣọ ìgbàlódé tó jẹ́ ready to wear láti ilẹ̀ Senegal. Wà ní rí bẹ́ẹ̀, aṣọ wíwọ̀ òde sí yàtọ̀ sí kábò ò lásán o. Ó gbọ́dọ̀ ní fitting tó ṣe dáadáa lára. Kẹ́rà kẹwọ̀ ní gbogbo àwọn aṣọ lọ́dọ̀ ní Storm Luxury. Àwọn gown lóríṣiríṣi tó balẹ̀ dẹ́dẹ́ tẹ̀ná jálẹ́já kó gbòòrò ayé. Ready to wear Senegalese gown. Àwọn aṣọ tẹ́ lè fi ṣe photo shoot, birthday àti fún èyíkéyìí òde tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ó wà in colour, sizes àti original quality láti ilẹ̀ Canada. Nifton Luxury ń deliver káàkiri àgbáyé, worldwide tentacle. Wọ́n á fi ọjà yín ránṣẹ́ síbikíbi tẹ́ ẹ bá fi ṣe ibùdó. Nifton Luxury, telephone +1 437 248 3920. Lẹ́ẹ̀kan sí, +1 437 248 3920. Instagram handle wọn, Nifton Luxury. Ẹ kàn sí wọn kẹ́ ẹ make order yín. Kárí ayé ni wọ́n wà láti orílẹ̀-èdè Canada. Nifton Luxury, àwọn gangan gidi gangan gangan gangan.
Yes o, Listom Luxury lẹ́ ń wò yẹn. Gáwọn wọn ni mo sọ, wọ́n ni mo gbé fídíò wọn síwájú mi yìí. Ready made Senegalese ni wọ́n, kò ń ṣe pé ẹ̀ṣẹ̀ máa rà ó gbọ́ aṣọ tẹ parí lọ́dọ̀ wọn, wọ́n ti already made, wọ́n ti already ready made ẹ̀ síbẹ̀. Ṣòṣì wọ́n ti rán sílẹ̀, kò nígbà tẹ́ ẹ̀ṣẹ̀ máa ń lọ wá Senegal abẹ́fẹ́ ra nǹkan kan. Ẹ wá aṣọ tó wà lọ́rùn wọn yìí, wọ́n ti rán sílẹ̀. So gbogbo ẹ̀yin ará Canada, bó lẹ jókòó sí Canada ni wọ́n wà. Ẹ lọ sórí IG wọn ní Storm Luxury ní. Ẹ lọ sórí ẹjọ, ẹ bá ń patronize wọn. Ẹ má gbàgbé náà, Body Talk Venture, wọ́n sì ṣe fún mi Beauty World, Ọ̀jájá fún Beauty World, Ọ̀jájá Park. Ó wà ní àmì fẹ́ ṣòyìn kankan bọ̀ tẹ́jẹ́ ká máa rojọ́ lò. Ọ̀jájá yẹn, ó ní àwọn kankan tí wọ́n send mi dẹ̀ ti download ẹ̀. Tí wọ́n ti ṣe tán, máa download ẹ̀ fún yín. Ní ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn ẹni pé bó ta kọ́kọ́ gbọ́rọ̀ dé níjẹta, mi ìmọ̀ṣò kan tí mo ṣe tí àwọn màmá mọ́dà tán wà ń bẹ tẹ́lẹ̀, bí kan ní wọ́n ṣe pè mí nìyẹn. Àmọ́ rí bó ni o, báwo ni kankan kan mi ṣàkí wọn, báwo ṣe bẹni tó sọ̀rọ̀. Mo ní à, mo mọ nọ́mbà yẹn wá ní à tọ́tọ̀ wọn ló wà ń bẹ̀ yẹn. Mo bá yẹ̀wò dáadáa, mo ní mi ìmọ̀ yìí rí wọn náà, wọn comment silent watcher lọ wọn, ṣùgbọ́n ọ̀dọ̀ ọ̀rẹ́ mi lọ́wọ́ wà. Ah, mo ní ọ̀rẹ́ mi náà ni, kò sí wàhálà. Tẹ́ bá wà lọ́dọ̀ títì ẹ̀ náà àtọ̀dọ̀ tèmi náà kọ̀ọ̀kan náà ni ọ̀rẹ́ mi náà. Nọ́mbà ní wọn ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́ o. Nọ́mbà ní ha, torí pé wọ́n rí i pé lọ́jọ́ kan mò ń sọ̀rọ̀ Honourable Mrs tó jẹ́ ìkànnà godmother. Mo níbẹ̀ ni à, wọ́n ní àwọn ló ń fa àwọn wọbẹ̀ yẹn, àwọn márùn lọ wọn. Wọ́n ní ọwọ́ ń ṣe àwọn èèyàn kékeré wípé ẹni yẹn ló fa àwọn wọbẹ̀, pé wọ́n rí i pé mo sọ story yẹn, pé wọ́n wá bèèrè lọ́wọ́ woman yẹn pé ṣé bá mọ̀ rí sọ̀rọ̀ lọ́nà. Àwọn bá mọ̀ rí sọ̀rọ̀, dàmọ́gí lọ́wọ́n wò, ọ̀dàmọ́gí lọ́wọ́n ti ń bu àwọn rẹ́rìn-ín bẹ̀. Àwọn tí mo pé kọ́tà mọ̀rí bá gbé wá sórí ayélujára tó máa wà ń bẹ̀. Wọ́n bá ní jẹ́ káwọn ti ẹ̀ gbọ́mọ yìí, wọ́n wá rí i pé ó dẹ̀ ń try o. Mo ní níwọ̀n bá ti wà ẹ ṣe mà. Mo bá ní àkílẹ̀ tẹ́ fi wá kó ń bẹ̀? À, wọ́n ní àwọn máa pọ̀ àwọn lọ́jà tó wọ́n pọ̀ náà, wọ́n dẹ̀ tún máa ń fi tó bá gbé ẹnu owó wá báyìí, àwọn máa fún ní pé bó ṣe wà yẹn, kò sí bílíọ̀nù táwọn ò lè fún, pé àwọn máa pè é ní pé má wọ́ọ̀rì èlò lówó yẹn. Táwọn má dẹ̀ ti pè lọ́wọ́, máa pọ̀ wọn yòókù ọ̀hún pé ṣe mọ̀ pé àwọn ọ̀dọ̀ wọn jọ ọmọ bẹ̀, àwọn lòun mú màmá tí bí yẹn ló mú àwọn ọmọ bẹ̀. So àwọn tún mú àwọn èèyàn náà tó jẹ́ pé àwọn ọ̀tọ̀pọ̀ ìlú tó jẹ́ pé ah, ó ní ẹlòmíì wà lamẹ́ríkà, ó ní báwọn ṣe wà yìí, Nàìjíríà lọ́wọ́n wà ṣá o. Wọ́n ṣàṣọ ibi tán wà Nàìjíríà pé ṣùgbọ́n nǹkan táwọn what àwọn tí wà ní àwọn tí ti ṣe òṣèlú rí, àwọn tí wà níbi tẹ́ pé ipò táwọn lè máa kọ̀ máa fún àwọn èèyàn ní owó. Àwọn dẹ̀ wá rí pé àwọn dẹ̀ jáàmù ṣú ẹ̀ lọ́jọ́ kan, wọ́n rí pé à, àwọn ọmọ yìí nídìí help. Àwọn tún pe àwọn ọ̀rẹ́ wọn tó kù pé ẹ jẹ́ ká sọ support ẹ̀. Wọ́n ní kò sí iye tí nínú owó, mo mọ̀ pé nínú owó 30 something million tán ló sọ yẹn, àwọn people yẹn pẹ̀lú gbogbo àwọn sáàkù wọn yẹn, owó tí wọ́n tó máa ń bí àwọ̀ 20 million. Wọ́n ní àmọ̀ rí ànáwó. Wọ́n ní àwọn máa ń pera àwọn ni tó bá ti dé life báyìí pé ah, kó wọn máa dúró pa síbẹ̀ ni. Bẹ́ẹ̀ lọ́wọ́ máa gbàdúrà fún pé kó má ṣàṣìṣe, kó wọn máa gbàdúrà fún bọ́wọn ṣe àwọn ń fi owó ràn lọ́wọ́, àwọn tún fi àdúrà ràn lọ́wọ́. Wọ́n nígbà míì bá kò dẹ́ ń gbé call wọn, but tó bá dàsìkò owó tóun bá ti send ìsákẹ́lẹ́, "Thank you, mommy, thank you, mommy, thank you, mommy." Tó ti yé yín wípé tó bá tu àsìkò òtútù mú mi, so ń jẹ́ kí kíní yìí máa tutù níbi ẹ̀yìn ọrùn mi, ó jẹ́ kó máa tutù yẹ wá tutù yàtọ̀. Ẹ jẹ́ wo látàárọ̀, ẹ jẹ́ ṣí orí 3 hours ti tó, ẹ jẹ́ ṣí orí mi. Ẹ má bínú èèyàn ọ̀rẹ́ mi. Ṣé kí n bó padà ní? Ṣé ká bó padà bóyá? So wọ́n wá ní pé wọ́n ní àmọ́ ní àwọn wá kí wọ́n ṣàní à kí má worry o, anything, pé àwọn òsì ládùn ẹ̀ mọ́, kò sí ìyá kan pé nǹkan tó wá pa àwọn lẹ́yìn nígbà tó sọ pé one of my mommy just call me mọ́lá gbọ́n wá ní wọ́n wá pè kan náà wọ́n pé ṣé wọ́n tún ṣe padà náà, wọ́n padà síbẹ̀ o, wọ́n padà síbẹ̀ pé because ó tún pé àwọn nǹkan tó ṣe tó bí ọ̀wọ́n nínú ni ẹ̀mú ṣàbẹ̀ òun pa. Ẹ má bínú, ẹ lè padà sọ́dọ̀ ẹ̀ náà, ọmọdé náà ni, ọmọ yín náà dẹ̀ ni, ẹ padà sọ́dọ̀ ẹ̀ torí èmi ò ń jáyàn gbà ṣùsì mi ń ṣe jágbà. Lẹ́yìn ẹ̀ mo ti bẹ́ẹ̀ bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ pé ẹ padà síbẹ̀, àwọn náà wọn ò padà síbẹ̀, pé ọ̀wá kọ̀ máa wò, èmi ò bá wọn, mi ò jẹ́ gbà ó, wọn fẹ́ mi lówó o.
Èmi àwọn akọ̀ máa wò mí. Nígbà tó kọ̀ béèrè lọ́wọ́ mi pé àmọ́ oníkan tó bá fẹ́ mu ni àwọn oṣù alágbe lórí ibi abẹ́rẹ́ alágbe ní àwọn tọ̀dọ̀ mi tí wọ́n tó wọn jẹ. Nígbà tí wọ́n fẹ́ ṣe kíní ìyá ìbèjọ́ wà náà, wọ́n tó pè mí pé ṣé àwọn lè mi ṣáà ní bá gbé mọ́ aṣọ wọn lè mi ṣáà pé ẹni tó wà ní charge pé ẹnìkan náà fẹ́ ṣe wá bá bá bá, ṣùgbọ́n condition tó wọn dẹ̀ fẹ́ gbé wá yẹn, mi dẹ̀ ẹ ṣe gbọ́ ọmọ yẹn condition rú ẹ̀ ń gbà yẹn. Àwọn condition kan wà, ẹ má wàá gbé, ẹ má wàá lo àwọn condition yẹn bí báyìí fáwọn condition tẹ́ ń gbé wá yẹn. Lèmi ṣe ní èmi ò sí ń bẹ̀. Tẹ́ bá fẹ́ ṣoore, ẹ ṣoore. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní ṣoore, ẹ má gbé, ẹ má wá síbi, ẹ má wá gbá mọ̀rí condition, kẹ má rò pé bóyá èmi ni ẹ ti ní ẹ ti rẹ sọ pé ẹ sọ fún mi pé ẹ má gbé mi mọ́ ráńgbà mi pé bóyá ẹ má fún ní bílíọ̀n bílíọ̀n yín, irọ́ tẹ́ fún tí ò tí àárín nǹkan tó ṣe. Wọ́n ní ẹ ọmọ wà náà wọn tó gbà tó fẹ́ ra ọjà sí ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, ó sì mọ ní tí mò ń sọ ń bi àmọ́ ti lọ jábọ́. Àmọ̀rí oníjàbọ̀ yìí náà ni ó ṣáà náà fẹ́ rà kọ́ ìpè ní ó bu gbogbo yín, gbogbo yín ẹjọ́ máa bára yín jà ní nígbà tẹjọ́ ẹjọ́ ń ṣe màmọ́ mi màmọ́ mi bí èmi wà ń bẹ̀ torí èmi tẹ̀ mọ́. Ṣé mo ti jábọ́? Ṣé mo jábọ́? However, so ẹ jẹ́ n lọ bèèrè lọ́wọ́ mọ́mì mi, ẹ jẹ́ n lọ rí mọ́mì mi pé ṣé mo ti jábọ́, kọ́ má lọ bínú. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ n lọ bèèrè lọ́wọ́ mọ́mì mi pé ṣé mo ti jábọ́. Ẹ jẹ́ n bèèrè lọ́wọ́ pé ṣé mo ti, ṣé ó máa mọ̀ nǹkan tí mo sọ sínsìn. Ẹ jẹ́ n bèèrè, ẹ fi ẹ kà máa.